Wọ́n ní ẹni tó bá ran ẹ̀ lọ́wọ́ lọ́lọ́run máa ràn lọ́wọ́. Èmi ò rò pé ọlọ́pàá mẹ́ta fẹ́ ran ẹ̀ lọ́wọ́ rárá, because nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, it shows that ọlọ́pàá mẹ́ta ò mọ nǹkan tó ń ṣe. Now, màá fi fídíò kan hàn wá nísìnyí, conversation tí ó ní recently pẹ̀lú Alfulani. Ibẹ̀ yẹn la ti wá get to know wípé ọ̀rọ̀ pọ̀. Ẹ̀rí lórí ọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta àti Saheed Òṣùpá, it shows that this man is a content creator pọ́nbélé. Kò sí nǹkan kan tó ń ṣe, like kò yí ṣe àáfàá kankan. Ó kàn fẹ́ máa ba iṣẹ́ àáfàá jẹ́ ni, ó fẹ́ máa ba iṣẹ́ àwọn èèyàn Ọlọ́run jẹ́ ni. Content creator pọ́nbélé. Ṣé ẹ mọ̀ pé ó sọ fídíò kan tó ṣe nígbà kan tó ní wípé òun ti ń bọ̀ ọ̀bọ jẹun, inú igbó lòun wà látijọ́ yìí, kán ayé kó gbà òun o, kán bá òun bẹ àwọn tó ń lépa òun káàkiri wípé tán bá mú òun o, ṣe mọ̀ pé ọrùn Saheed Òṣùpá náà ni gbogbo ẹ̀ máa wà. Now, ó wá bá Alfulani sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ wípé it shows that, ah, òpùrọ̀ ayé àtọ̀run òun lọkùnrin. Ṣé ẹ mọ̀ wípé Àáfà Labib Làgbàjì wọ́n wá, wọ́n lọ sọ́dọ̀ ẹ̀ láti nǹkan dídí tán dẹ̀ fi lọ sọ́dọ̀ ẹ̀ ni wípé kán fi lè mú un lọ sọ́dọ̀ Saheed Òṣùpá, nítorí òun náà sọ ń gbà yẹn, ó ní pé òun fẹ̀mí òun búra, òun máa tí Saheed Òṣùpá bá fẹ́ kán kí àwọn jọ ríra, pé àwọn máa lọ síbẹ̀, pé òun dẹ̀ máa bẹ̀ wọ́n kinní kan. Nǹkan tí Labib Làgbàjì fẹ́ ṣe nìyẹn. But nítorí wípé ó rò pé òun gbọ́n ju ara òun lọ, ó bẹ́ síta, ó ní wọ́n ń lépa òun káàkiri. Labib Làgbàjì, ẹni tó fẹ́ ràn lọ́wọ́, tó fẹ́ mú lọ sọ́dọ̀ Saheed Òṣùpá gangan, kó ṣe lọ túbá, kó lọ bẹ̀bẹ̀. Situations like this happen tó yẹ wípé àwọn èèyàn Max Saheed Òṣùpá ò lè mọ̀dẹ̀ ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ń lọ gan nísìnyí. I'm so sure that pé wọ́n kàn máa kì í lọ lásán ni. Jáde, jẹ́ kán rí ẹ, kó o dẹ̀ túbá, kó o bẹ̀bẹ̀. Ó ní o ò mọ nǹkan tó ń ṣe pé àìmọ̀ ni o, nítorí pé o mọ̀ ni o, ẹ má bínú o, kó o dẹ̀ bẹ̀bẹ̀, kò ju bá ń lọ. Ẹ já lọ nísìn, mo yẹ sọ, mo ní mo á jẹ́ ká gbọ́ fídíò conversation nǹkan tí òun àti Alfulani, bàbá Alfulani tán jọ sọ. Nítorí it shows that, in fact, ẹ má jẹ́ kí n sọ gbogbo nǹkan tán jọ sọ, but ẹ já lọ gbọ́ ná. Mò ń bọ̀, èmi náà sì fẹ́, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ lórí ẹ̀.
Ẹ wá máa gbọ́ tá a jọ sọ lánàá.
Ọlọ́pàá mẹ́ta mi máa fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ rẹ̀ fa problem. Ẹ́ mi fẹ́ kó ní problem, ó dẹ̀ fọwọ́ rẹ̀. Ṣé mi, èmi ló ń tàn àbí èmi ló fi ṣe content? Èmi ló fi ṣe content ló sọ pé wàá nu gbó, wàá nu kíní kan, wàá nu kíní kan, wọ́n bọ́ síta, wọ́n fẹ́ nà ẹ́ pa, ó sá wọlé padà sínú gbó. Ọlọ́pàá mẹ́ta.
Ṣe content sir.
Ọlọ́pàá mẹ́ta ò fọ́ ni o. Kó o wá mo torí tiẹ̀ dáṣọ Làbíbù Àgbàjì dúró pé ká mú ẹ lọ, ká lọ bẹ Òṣùpá. Ó tẹ jí wá ní ìdájí kùtùkùtù káwọn èèyàn tó jí kò wá. Ọlọ́pàá mẹ́ta kò lè bí ẹ, wàláì kò lè bí ẹ. Ọlọ́run bá ń gbọ́n tí mo sọ yìí. Ó nírò ẹ láàbúrò, kò lè bí ẹ, lè bí ẹ. Ọdún mélòó ló fẹ́ sádà? Lè bí ẹ. Bó ṣe ń sáyẹn ló rò pé ó máa bí ẹ.
Bẹ́ẹ̀ mi sá, ọkàn máa balẹ̀.
Inú igbó ló wà yìí láti ń play kíní lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀. Ṣé inú igbó ló wà?
Inú igbó náà ti ń play tape lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́pàá mẹ́ta, ọlọ́pàá mẹ́ta ń tanra ẹ̀. Inú igbó ló wà láti ń play kíní lẹ́gbẹ̀ẹ́, àbí àwọn win náà ń play kíní lẹ́gbẹ̀ẹ́?
Àtàlẹ́ àná mo ti kú ọ̀run.
Àtàlẹ́ àná ló ṣe kíní?
Mo ti kú ọ̀run.
Ẹ gbọ́.
Àtàlẹ́ àná ló ti kú òun bẹ́ẹ̀.
Ẹni tó sọ pé "Ah, ibi yìí ni mo sùn mọ́jú mọ́, orí igi mo sùn mọ́jú mọ́," ó ń sọ fẹ́mi lálẹ́ àná ẹ̀ pé àtàlẹ́ àná lòun ti kúrò mẹ́.
Àtàlẹ́ àná mo ti kú ọ̀run.
Àtàlẹ́ àná ló ṣe kíní?
Mo ti kúrò ńbẹ̀.
Ẹ̀kẹ́ àtàlẹ́ àná ló ti kú òun bẹ́ẹ̀.
Number one, kò lè fi gbó parọ́ mọ́ báyìí. Ṣe ń pé ó lòun tí kò nugbó báyìí o, kò lè fi igbó, kò lè fi parọ́ mọ́ pé òun wà nugbó, igbó kìjikìji. Ṣe àpé kò lè fi igbó parọ́ mọ́ báyìí tóra ti járọ pé lòun wà nugbó yẹn. Continue.
Kò lè bí ẹ ṣá. Òun ṣe fídíò, òun dákọ̀ mi, kọ́ máa bẹ̀ mí, kọ́ máa bẹ Òṣùpá. Ṣé Òṣùpá tó ń bẹ̀ so o ti róṣùpá? Àṣòṣùpá ti fẹnu ara ẹ sọ pé òun forgive ẹ. Mo sọ fún ẹ, o bá ṣẹgbẹ̀rún fídíò kó wá public sympathy, èyí tó máa bí ẹ jù ni pé kó wá fún kí akọ mú ẹ lọ. Mo dẹ̀ promise ẹ pé wá dẹ̀ má dá wá. Àbí kí ni mo sọ fún ẹ? Mo ní kó wá, kó má dá wá. Tẹ́rù bá ń bà ẹ́ pé bóyá tó bá dá wá nǹkan kan, má dá wá, mú àwọn èèyàn dání. Kò dé possible, kò possible. Anybody ò ní fọwọ́ kàn ẹ́. Mo fi títóbi Ọlọ́run búra, kò sí anybody tó máa nà ẹ́. Kí ló fẹ́ nà ẹ́ fún lọ́dọ̀ mi? Kí ló fẹ́ nà ẹ́ fún lọ́dọ̀ mi? Bẹ́ẹ̀ ni mo invite ẹ. Mo dẹ̀ fẹ́ tún tiẹ̀ ṣe ni pé kó wá kí n bòṣùpá, ká lọ bá ń lé, kó o dẹ̀ dọ̀bálẹ̀. Mo tún wá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ pé tó bá ti róṣùpá, dọ̀bálẹ̀, gba lẹ́sẹ̀ méjèèjì mú. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Wá ń sá, wá ń ṣe content inú igbó. Ẹ̀yin wín, àwọn wín orí igi mo wà yìí, inú igbó mo wà. Ṣé inú igbó ló wà lálẹ́ yìí náà ń play tape lẹ́gbẹ̀ẹ́ yìí sọ pé ọpọlọ rẹ ò tó kàn.
Àbí bó ṣe rí pé iṣẹ́ òun ti já lórí inú igbó kọ́ lòun wà, inú igbó lòun wà báyìí, ó kọ́ ti fóònù ni, ó tún pa aeroplane fóònù. Bóyá láàárọ̀ yìí ló máa tẹ aeroplane fóònù àbálẹ́ àná.
Iṣẹ́ yìí náà ti gbọ́. This ọlọ́pàá mẹ́rin àbí ọlọ́pàá 13, Elwaraki, content creator ayé àtọ̀run ni bọ̀bọ́ yìí. Content, ẹni tó bá ní wípé boy yìí ò ṣe content creator, ah, ó yá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé ṣe pé ìwọ gan content creator ni bọ̀bọ́ yìí. But then tó bá ṣe fẹ́ wá fi content creation ẹ, kò ní wípé kó wá máa tàbùkù àwọn èèyàn, kó máa tàbùkù àwọn èèyàn Ọlọ́run, kó máa ti ara ìwà, kó máa jẹ́ kí ìwà rẹ kó wá máa jẹ́ kó máa tàbùkù àwọn ẹni tọ́lọ́run dìídì yàn fún iṣẹ́ rẹ̀. Ṣe create content ẹ, má jẹ́ kó tàbùkù ẹ̀sìn kankan. Ṣe content ẹ, má fi bú èèyàn tàbí kó máa wá ìṣubú ẹni tó ti wà lókè réré tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó máa sọ pé wọ́n ríran, wọ́n fẹ̀mí ẹ búra. Èmi àtọlọ́run a jọ lọ ṣe meeting. Òpùrọ́ lé, I mean, in a common sense, we know that what you are saying is totally blunt lie. A mọ̀. So èwo ni kó wá máa hide lórí nǹkan tí ò ṣe, kó máa sọ̀rọ̀ bí ẹni wípé we know that is a lie. Àwọn èèyàn kan ń try láti wò pé okay, ẹ jẹ́ ká kàn, Nigeria like cruise gan. Ẹ̀hẹ́n, ìyẹn gan ṣe mú mi remember. Ah, a gbìyànjú lánàá, Nigeria àti Morocco, it is well. But ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. K'Ọlọ́run kó ṣàánú wa. Àwọn kan ṣẹ̀ wá ń bú Ghana referee. Wọ́n lóhùn ló lọ ṣe nǹkan tí ò da. But èmi ò rò pé bóyá Ghana referee ń ṣe nǹkan tí ò da rárá lánàá. It's just that Morocco is good. Wọ́n mọ ball play, tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ. Wọ́n mọ kíní play. Àwọn náà tún wá jẹ́ host. Kí lẹ expect? Ah, bàbá ní politics wà ń bẹ́ẹ̀ àbí football politics wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀ because àwọn ni host now. Kí lẹ expect? Tó bá jẹ́ pé Nàìjíríà ń bá another team play nísìn, tí irú nǹkan yẹn bá ṣẹlẹ̀, ẹ̀hẹ́n, we can now start looking at it in another way. But then Morocco play dáadáa lánàá. Ẹ má bínú, mo kàn ní kí n sáré dàgẹ̀rẹ̀ díẹ̀ báwọn ni. Sáré yàgẹ̀rẹ̀ sí, kí gbogbo ẹ lè fi wà lively ni. Òpùrọ́ ní bọ̀bọ́ tó ń pè ní Elwaroki. Elwaroki, ọlọ́pàá mẹ́ta. Ó jẹ́ lọ ṣọ́ra ẹ̀.
Wherever you are, if you are seeing this video, be careful. Be careful. That's all I can say. And that's what a lot of people are saying too. You have to be very careful and kó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. O kàn lè máa jáde, kó kàn máa tàbùkù àwọn èèyàn under pé òun ṣe content creation, òun ṣe content. Àwọn èèyàn ti ṣe content tán, ti gbabẹ̀ lọ o. Àwọn kan ṣe content, wọ́n wà live. Ẹ mọ bọ̀bọ̀ tó kú ngbà yẹn lórí ọ̀rọ̀ Mohbad, ó wà live báyìí tó pine. You have to be very careful. And content creation is not like kéèyàn wá máa tàbùkù àwọn èèyàn. Do your content, say things, do something unique. If you want to react on things that is happening, just like what I'm doing now, you can do that. You can just talk normally. Kò pọn dandan like kò ṣàfẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ kọ́ rẹ trend. Now nísìnyí, òun rẹ sọ pé wọ́n ń lé ẹ káàkiri, ìwọ wo náà ń lé káàkiri? It is well. Bá mi drop opinion yín sábẹ́ comment section jàre, ká mọ̀ nǹkan tẹ́yin náà feel lórí ọ̀rọ̀ yìí. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.